Èwo ló ń ṣẹlẹ̀ bí ìyá wòlíì? Èwo tún ní ṣéwèrè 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 àbí ṣéwèrè?
Ọ̀rí náà ni àbọ̀ ọmọ nǹkan tá à ń ṣe lónìí.
Ẹ mọ̀ wá blue rè.
Bẹ́ẹ̀ ni o, combination ni mo wọ̀ o. Kí ni ń pàdé lẹ́rìí?
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí àbí bẹ́ẹ̀ kòkòkò.
Sọ́ọ̀mù kò ní ní ọjọ́ bíi Fúnkẹ́.
Fúnkẹ́.
Ọmọ fádà rẹ̀.
Ṣé mo tẹ́ jìrẹ́ dàbí window?
Ọ̀tún bọ̀ èbú ọmọ ọlọ́mọ.
Bẹ́ẹ̀ni,
Orí pé wọ white gan. Ibi ìnáwó rẹ̀ ní lọ́lọ́dẹ̀. Ọlọ́jọ́
Ìyá wòlíì. Ìyá wòlíì, ẹ sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀.
Ó yá.
Lórúkọ Jésù.
Fúnkẹ́, àní igba ọdún ọdún kan ní lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí rẹ tó ṣe ti ọdún yìí yóò ṣe tọdún tó ń bọ̀.
Àmín.
Ó yá, wọnú ògo rẹ lọ.
Àmín.
Wọnú ògo rẹ lọ.
Àmín.
Wọnú àpótí tẹsímọ́nì rẹ lọ. Jésù.